Èyí nìdí tí Mohbad fi lóun kò lọ sọsibítù. Ọmọ́wùnmí Alọ́ba, tí í ṣe ìyàwó àti ìyá ọmọ tí ọkùnrin olórin tàkasúfèé ilé wa tó dolóògbé lóṣù kẹsàn-án ọdún yìí fi sáyé, ti ṣàlàyé ìdí tí ọkọ rẹ̀ kò ṣe fẹ́ lọ sílé ìwòsàn kí ọlọ́jọ́ tó padà mú un lọ. Níwájú àwọn ìgbìmọ̀ adájọ́ tíjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti wádìí ikú tó pa ọkùnrin náà ní Wùnmí ti sọ̀rọ̀ yìí nínú ilé-ẹjọ́ gíga tó wà nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kọkànlá ọdún yìí. Ó ní ìbẹ̀rùbojo ni kò jẹ́ kí Mohbad fẹ́ lọ sí ọsibítù. Ìbẹ̀rù tó ti ní fún ilé ìwòsàn látìgbà tọ́rọ̀ òun pẹ̀lú NDLEA ti ṣẹlẹ̀, táwọn yẹn ti fún un lómi tó sọ ọ́ dèrò ilé ìwòsàn mu, ní kì í ti fẹ́ lọ sọ́sibítù mọ́ rárá. Kódà gan, nígbà tí ọjọ́ ìkúnlẹ̀ mi súnmọ́, ẹ̀rù ń bà á, níṣẹ́ ló sì ń bẹ̀ mí pé kí n bímọ sílé nítorí òun kò fẹ́ dásẹ̀ wọnú ọsibítù. Nígbà tó di pé Mohbad ń bì tí kò sì lókun kankan lára mọ́ ni mo ké gbàjarè sí gbogbo ará àdúgbò tí àwọn aládùúgbò wa kan fi gbà láti gbé wa lọ sílé ìwòsàn. Báyìí ni Ọmọ́wùnmí, ìyàwó Mohbad, ti ṣe ṣe àlàyé ọ̀rọ̀ níwájú ìgbìmọ̀ oníwádìí náà tí wọ́n wà ní Kòròdú tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.